Amulokila wokele komulo ya zina. Amulokina zina mwana. Ewu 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 ewele ewele ewele. Sinumolomo ọ̀gára ọlọ́ṣà ni wá. Àwa la lọ kó lóhun kígbe fìrí ń di ọ̀kẹ́. Àwa gangan ni gbé wírí tọ̀sán tòru la fi ń jagbà. Ẹ̀rù kò bá wá, ẹ má ṣe tẹ́rí sí torí wípé ẹni tẹ́rí sí apá lórí. Ẹ mọ́ fojú di wá rárá, kẹ́bọ̀rà mọ́ bàbá yín láṣọ. Ẹ̀kọ́ nílé kìlà bá máa rẹ̀ o. Ànínẹ́rẹ́ kàlejò kìlà bá máa rẹ̀ o. Ànìkọ́ nílé kìlà bá máa rẹ̀ o.
Mo ti wà ń bẹ̀ ẹ́. Mo ti wà ń bí kíkan báyìí. Bẹ́ẹ̀ ni, ibi igi yẹn mo dúró sí.
Wẹ̀yìn ẹ. Èmi Fọpẹ́ baddest.
Ọpẹ́. Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest. Fọpẹ́.
Ẹ pẹ̀lẹ́, madam.
Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest,
Báwo ni ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣe ṣẹlẹ̀?
Ìjọ náà lọ́hùn, owó ni wọ́n ní pé kó gbé wá.
Fọpẹ́ baddest.
Ó ti pàdé nǹkan tó pa nìyẹn.
Kí ni wọ́n fẹ́ fowó ṣe àti pé àwọn náà sọ pé kán gbé owó ìwà?
Àwọn ajínigbé tó jí ọmọ ẹ̀ gbé ni wọ́n ní kó gbowó wá lọ́jọ́ náà. Ó ṣe pàdé nǹkan tó pa nìyẹn.
Ǹjẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí tó àwọn ọlọ́pàá létí tẹ́lẹ̀ tàbí àwọn agbófinró kankan?
Rárá o, mi ì mọ nǹkan pa ẹ̀ rárá.
Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ṣó dá yín lójú?
Ẹ bẹ́ẹ̀ ni,
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Àwọn wo ni wọ́n jọ ń gbé?
mi ì mọ nǹkan pa ẹ̀ rárá. Mi ò.
Ó ti yé mi, ẹ pẹ̀lẹ́. A tún máa nílò yín lẹ́ẹ̀kan sí i. Ṣé gbọ́?
Ògìdìgídí ńlá mẹ́rin, ògìdìgídí mẹ́rin tí wọ́n gbàgbé ògìdìgídí. Adíáfúnjagun ọlọ́gọ́fà ọ̀fà tó lóun ó tafà mẹ́fà sóríta mẹ́ta ọ̀fà. Àkọ́kọ́ tó ta, ó níbi ó ta sí. Èkejì tó ta, ó níbi ó sọlẹ̀ sí. Ìkẹta tí ó ta, ó ta sórí Olódùmarè, òfo ló mú. Ẹnu aráyé lórí yín láburú, òfo ni ó máa já sí.
Àṣẹ, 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 àṣẹ bàbá, àṣẹ,
Ìmọ̀ ọ̀tá lórí yín, òfo ni ó máa já sí. Amáníṣe ni afa ìmáníṣe ni aṣe ni tábánidá, òfo ni ó máa já sí lórí yín o.
àṣẹ.
Ẹ̀ǹlẹ́, ẹ káre.
Ẹ ṣeun, bàbá, ẹ ṣeun. Ajá wa lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ̀.
Ẹ̀ǹlẹ́,
Ẹsẹ̀ wa tó tínrín, alọ́mọ nǹkan tó kì.
ọ̀kàrí. Ọmọdé yín ti sá lọ gbà lọ́jọ́ tó pẹ́, ọgbà ó sì gbà á. Ọmọdé yín ti kúnlẹ̀ ọ̀pàkùn mọ́. Tẹ́ ẹ bá gòkè ẹ̀ ní làágùn mọ́. Ẹ̀ǹlẹ́, ẹ̀ǹlẹ́, ẹ káre o, ẹ káre o.
A kàn ní ká kí yín ni bàbá pé ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú ò ní tì yín.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa manage eléyìí. Kò bí ntí, kò bí ntí. Ẹ jọ̀ọ́ sir.
Èmi nìkan tán.
Yes sir.
Bẹ́ẹ̀ bàbá.
Ọ̀rọ̀ yín ò ní sùn.
Àṣẹ.
Àṣẹ.
Òkun lòun ó forí kàn án, ọ̀sá lòun ó forí kàn án, òlàwé lòun ó forí kàn án, ọ̀run òye wọn rè, ìmọ̀ràn ọ̀tá lórí yín yóò máa já sásán ni.
Àṣẹ.
Àṣẹ.
Bàbá ṣe é ta, òfo ni ó máa mú o.
Àṣẹ.
Àṣẹ.
Ọ̀rọ̀ yín ó dayọ̀.
Ẹ wo ẹ̀gbọ́n mi, my no is my no and my yes remain my yes, kò jù bẹ́ẹ̀ lọ.
What do you mean by kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ wo nǹkan tẹ́ bá fẹ́ fowó ṣe ni kẹ́ sọ fẹ́mi, má dé issue ẹ̀ fún yín, simple.
Ah, Fikayo.
Ah.
No, ṣó gbádùn. Like, are you alright? No, oh, mọ̀ kí n mọ àwọn àjọ èmi màá ní èmi ẹ̀gbọ́n ẹ̀.
So you telling me pé kí n máa sọ̀kọ̀ máa fowó ṣe, like kí ló fún ẹ lọ́dọ̀ sí láti máa question mi kò máa fowó ṣe? Ṣó gbádùn ṣá? Owó bàbá mi. Like, are you okay?
Ìbéèrè tó bí ẹ yẹn gan-an ni kò dá lóhùn. Ìbéèrè tábúrò ẹ béèrè lọ́wọ́ ẹ yẹn gan-an ni mo fẹ́ kó dáhùn.
Ah, Daddy.
Answer her that question. I'm very much interested in that answer.
Oh, no.
Tell me, Junior, ọjọ́ wo ló tún fẹ́ mọ bọ́n ṣe ń kó ọ̀rọ̀ jọ? When will you stop filtering away the family wealth? Just answer that question because I'm very much interested in it. Tó bá ti dá lóhùn, á fún ẹ lówó tó ń béèrè.
Oh, ó ti yé mi. So nǹkan tẹ pọ̀ sínú ló fi ń wà sí mi àbí? So ilé fúláṣẹ kó máa gùn mí gàlégàlé àbí? Ẹ bẹ̀rẹ̀ kémi ní first born kí eléyìí máa sùn kó máa bí pé kí n fẹ́ fún bàbá mi ṣàbí? Kò sí wàhálà, ẹ má worry, máa get back sí yín, don't worry.
Kékeré ló yẹ ká tí pẹ̀ka ìrókò.
Ẹ wo daddy, ẹ jẹ́ káàbọ̀ jàre, kí lè máa jẹ?
Pẹ̀lẹ́ jàre ọmọ dáadáa.
Oh, okay.
Torí tí ìrókò bá dàgbà tán, ó lè máa béèrè ẹbọ, ó lè máa béèrè ẹbọ lọ́wọ́ wa.
Ṣé map ta fẹ́ lò lè? Ah, okay, actually, I've been thinking about this route. Torí àwọn security tó wà ń bẹ̀, wọ́n ò fi ibẹ̀ yẹn sílẹ̀ rárá. They are always on guard, eyes open, smart security guys. Hmm? I don't know.
But mo rò nǹkan kan, why tá fi lè lo 24/6 format? Ká lè ní clean job.
24/6 format, two aside vertical. Mm-mm. Kò lè ṣe. Torí àwọn security tó wà ní route yìí, wọ́n ń ṣẹran rírọ̀. Hmm? So jẹ́ ká ṣe báyìí. A máa need láti distract wọn. So a máa engage wọn láti reception. Then a máa wá strike.
Correct.
Ọ̀rọ̀ mi ti ń yé ẹ. Nice.
I think we are much good like this.
Yeah.
So, ẹ̀gbọ́n mi, what's the next line of action?
Àyà ti bẹ́ sílẹ̀. Ó ti bẹ́ séré nìyẹn. Hmm? But you are a bad girl.
Ẹ̀yin náà mo fi jọ.
Ewu o,
Good.
ewu.
You know what? I totally disagree with the two of you. Ṣé rí owó tí ẹ̀yin ń pè ní owó kékeré yẹn? Ó ní nǹkan, ó lè tún ilé ayé àwọn ẹlòmíì ṣe náà. Ṣé ẹ̀ ń gbọ́ mi? So ó ní láti sanwó yẹn like ASAP. Mi ò fẹ́ gbọ́ stories rárá.
But ma, wọn ò sọ pé àwọn ò ní sanwó yẹn, ṣùgbọ́n ní ká fáwọn ní time díẹ̀ sí ni mà.
Time, one more time. Eh? Irú time wo la tún fẹ́ fún wọn? Wọ́n dé o. Ẹ̀yin náà lè máa sọ pé ah, ìlú ò dáa, ìlú ò dáa. Pé àwọn olórí wa, wọ́n wà self-centered, ara wọn nìkan làwọn mọ̀. Eléyìí tẹ̀yìn wá ṣe nǹkan, kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ má bínú mà, a máa pè wọ́n, a máa jẹ́ kó understand wọn.
Ó máa better.
Ọpẹ́.
Ah, Fíkáyọ̀,
Fọpẹ́ baddest,
Túnjí káàárọ̀.
báwo ni?
fọpẹ́ baddest,
Mo wà okay.
Ẹjọ́ ṣé ìdí méjì wà lọ́dọ̀ ẹ̀?
fọpẹ́ baddest.
No, wọn ò sí nílé.
Ah, oh, báwo ni ìdí méjì ṣe máa ṣe bí ọ̀dẹ̀ báyìí náà?
Kí ló ṣẹlẹ̀?
Ó yẹ ká jáde ni, ó ní ọ̀rẹ́ wa kan tó ṣẹ̀ dé láti Yankee. Ó dẹ̀ ká ṣe fàájì láàárọ̀ ẹ̀ sìn, mo dẹ̀ ń pè kò gbé fóònù, mo ṣe ní kí wá wò ó bíbáyìí. Kó dẹ̀ sí bíbáyìí.
Túnjí, jọ̀ọ́ má bínú.
Yeah.
Kí ni èní náà?
Like èní.
What's today?
Today is Monday.
And what's the time?
Tẹ́yìn ṣẹ̀fẹ̀ lónìí. Kí ló ṣẹlẹ̀?
Láàárọ̀ kùtùkùtù Monday 10 a.m. Tí kò bá ṣe mẹkáníìkì mi tó wá gbé mọ́tò mi jáde ni, I would have been in my office since 7 a.m. sitting and working. Ẹ̀yin wá rìn wá síbi báyìí. Mo ti rò pé ẹ̀gbọ́n mi nìkan ni wọn ò lọ́pọlọ. Àṣé ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ daft. On a Monday morning 10 o'clock, nǹkan tẹ wà after ni ẹ fẹ́ lọ ṣe fàájì. Ọ̀rẹ́ yín kan, ah, ẹ̀rọ ẹ̀ ní orí tẹ̀ ń rò.
Fíkáyọ̀, ṣé orí ẹ̀ pé?
Orí mi pé.
Orí ẹ̀ ò pé. I will tell you for free. Orí ẹ̀ ò pé. Tó rẹ̀ bá pè ní òní máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé di méjì ló rò pé wà ní báyìí ni? Ṣó realize pé èmi ló ń bá sọ̀rọ̀? Mi ì ṣe di méjì o. You cannot talk to me anyhow. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wá bá mi sọ̀rọ̀ pẹ̀lú respect.
Sí Túnjí, bí ẹ̀gbọ́n mi náà lẹ́yìn náà ṣe jẹ́. Ọ̀rọ̀ tí n bá sọ fún ẹ̀gbọ́n mi náà mo máa sọ fún yín. Advice mo máa fún ẹ̀gbọ́n mi di méjì náà ni máa fún ìwọ Túnjí. You guys are irresponsible.
You better keep your advice to yourself.
Irresponsible set of you.
Okay? Àná ṣé mi ò ti wá wọlé iwájú ẹ bẹ́ẹ̀ ló fi ìpò lè máa bá mi sọ̀rọ̀ anyhow.
Àdàgbà tẹ́ ẹ̀ dánú. Ẹ lọ́pọlọ jàre, tẹ́ ẹ̀ bá rẹ́ni báyìí sọ̀rọ̀ ṣé mo rude?
Ó rude gan. Ó rude. Jọjẹ́ sọ fún ẹ, ṣó fi ń pé tí èèyàn bá ti ń ṣiṣẹ́ ó ti wà responsible nìyẹn. Èèyàn tí ò bá mọ̀rọ̀ sọ wà responsible and you are not responsible.
You are not responsible. Torí tí bá jẹ́ pé ẹ wà responsible ni, àwọn ẹgbẹ́ yín tó ga tó yín, ẹ kò dàgbà ní ẹ̀dánù náà.
Ẹ kò ga for nothing, kò sí sense.
Ṣèbágbà náà ni wọ́n lọ́nà ẹ̀.
Ní kí ni?
Ọmọdé ló máa dàgbà.
Ẹ lè kúrò létí yín ní 10 o'clock. Ẹ tiẹ̀, irú èèyàn wo ni nǹkan tá ló máa fẹ́?
Oh,
Ẹ jẹ́ kúrò lé wa jàre.
ọmọdé ló máa dàgbà, wọn náà máa dàgbà, ọmọdé á ṣerú ẹ̀ fún.
Please just leave my house. Ní kí ni? Ẹ jẹ́ lọ wáṣẹ́ ṣe. Irresponsible fine boy kẹ́ tó kó sí jacket àti canvas láàárọ̀ kùtùkùtù Monday.
Kò ń ṣẹjọ́ ẹ̀.
Go and look for job.
Please, please.
Jobless idiot. Ẹ wá láàárọ̀ ẹ fẹ́ lọ ṣe fàájì. Wá, irú èèyàn ló máa fẹ́rù wèrè bíi tiyín báyìí ná? Ah, wèrè ló máa fẹ́rù wèrè báyìí o. Irresponsible idiot. Mi ò ṣọ́pẹ̀ tiẹ̀ ní girlfriend. Tó ta ló fẹ́ fẹ́ lay about bíi tiyín báyìí? Nonsense.
Like seriously, I am angry. Kí ló dé? Sórí máa ń padà di ìlú. Ẹ sọ fún mi kí àbúrò ẹ kó máa sọ̀rọ̀ sí wa anyhow.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. A ní mo lọ sí ilé ọ̀dọ̀ wọn. Tó bá rí bí àbúrò ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ lójú ẹ̀.
Sọ fún mi, ṣé fọ̀tẹ̀ ni? Kò ṣe fọ̀tẹ̀ náà, bá tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n, o ò lè wúwa ẹ̀gbọ́n sábúrò ẹ̀.
Shetland.
Ṣàtìland, can you imagine?
Sherry, no now, because mi ò fẹ́ kí abẹ́ yín sọ̀rọ̀ bóyá mo fẹ́ cut mọ́ yín lẹ́nu, nǹkan tí mo mean nìyẹn.
Ṣùgbọ́n nǹkan tó sọ. Ó tó bá lè cut mọ́ alẹ́ nu, báwo lè fẹ́ cut mọ́ àbúrò ẹ lẹ́nu?
See, ẹ má bínú. Firstly, ẹ mọ̀ pé obìnrin ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin ṣe máa ń hùwà, ẹ lè fi maturity ẹ̀ wé títí wa now. Then secondly, ọmọ kékeré ló ń ṣọmọ tó wà nílẹ̀ yìí.
Ọmọ kékeré wo?
Àbúrò ẹ náà, àbúrò mi ni, ṣé torúkọ tóbi? Ọmọdé ni now, ọmọ ọdún mélòó ni, ọpọlọ mélòó ló wà lórí ẹ̀?
Ẹ̀ ṣé torí pé wàá wù yẹn ló ní kó má ní ọpọlọ, kó má mọ bó ṣe máa ń bá èèyàn tó bá jùyàn lọ, wọ́n yẹn máa ń bá sọ̀rọ̀. Ẹ ṣó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní rí wa tó bá ń faṣọ ya mọ́ wa lọ́rùn kó tó di pé ó wá nǹkan ṣe sí.
Ẹ má bínú, màá wá nǹkan ṣe sí. Kò tí ẹ ní dé level kan àmà fàṣọ ọmọ yín lára. She's just a baby, baby of the house ni now.
Ó bẹ́tà o.
Ẹ má bínú.
Mi rí wèrè, tó bá rí bó ṣe ń sọ̀rọ̀.
A ní kẹ́ má bínú.
Àṣẹ ní bínú ọ̀rẹ́ ní ká má bínú. Ṣé kò ń sọ̀rọ̀ ìbínú ni? Ọ̀rẹ́ ní ká má bínú, ká má bínú, àṣẹ ní bínú.
Ọmọ àlèyàn tí ẹ ló máa rí inú bíbí tí ò ní bí.
Ẹ nà.
Ó dáa, ẹ má bínú.
Àbúrò mi ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Mo mọ̀, ẹ má bínú.
But daddy, ẹ funny. Ṣé mọ̀ pé tí ó bá ṣe pé mo smart ni?
Yeah.
Àwọn tó ń bá mi ṣiṣẹ́ yẹn, wọ́n máa kàn máa ṣe company yẹn báṣubàṣu ni now. Mo ní láti wà strict pẹ̀lú wọn at all time.
You're right. You're very right. But ṣó mọ̀ pé nǹkan tó jẹ́ kémi gan ni kò bẹ̀rẹ̀ sí ṣàṣojú mi ní company yẹn nìyẹn. I mean, that's why I've asked you to help them. Besides, ṣó mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé ọmọ ọkọ la fi ń ṣoògùn ọmọ àlè.
Yeah, exactly. Ẹ dẹ̀ máa wò ó. Jẹ́jẹ́ mi mo máa ń lọ ní ọ́fíìsì o. Mi ò bá anybody ní issues rárá. Kọ́ ṣáà ti mọṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. That is all I am after.
Olúwafikáyọ̀ ọmọ Bámidélé.
Ẹ̀yin náà ni mo fi jọ, like father, like daughter.
That's right. I agree with you.
Yeah.
But come to think of it, Fikayo, ìgbà wo ló tó fẹ́ move sí ilé tó wà ní Ìkòyí yẹn?
Sir?
I mean, it's just there. You complain of the distance, but mi ò rò bíbẹ̀ yẹn jìnnà jù fún ẹ now.
Ẹ wo daddy, ṣẹ̀rí ibi tí mo wà yìí, mo wà okay pẹ̀lú ẹ. Mi ò fẹ́ jìnnà sí company rárá so that wọn ò ní máa misbehave ńbẹ̀. Besides, I'm still single. Mi lè gbé nínú ilé ńlá náà alone. Tí bá ti marry, ẹ̀hẹ́n, mo lè decide láti move, but for now, mo like ibi báyìí.
It's okay, orí yẹn sọ.
Yeah.
Orí yẹn sọ, kò yẹ kó jìnnà jù sí mi.
Exactly.
Pending the time you get to your husband's house, eh?
So daddy, you mean you don't want anything to eat?
No, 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 I'm fine, I'm fine.
Ẹ wà okay.
I'm very okay.
Okay.
Ṣé gan.
Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú gbọ́. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú lò ó. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú gbọ́. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú lò ó. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Torí bó bá dàgbà tán ó lè béèrè ẹbọ ta ò ní lè rú mọ́. Ẹbọ kékèké ni ó sì gbà láìkú là ó. Ẹja rúbọ nígbà tó yẹ ká rú. Ẹja pẹ̀ka ìrókò nígbà tó yẹ. Torí tó bá ilé dàgbà tán ó lè béèrè ẹbọ lọ́wọ́ wa. Èdùmàrè yé má jẹ́ ń ṣòwò àṣedànù o. Èdùmàrè yé má jẹ́ ń wáyé àìnípa o. Má jẹ́ kí n fojú sunkún ọmọ o o o. Má ṣàwọn ọmọ mi lọ́mọ pàǹdọ̀rọ̀. Má ṣàwọn ọmọ mi lọ́mọ ibú. Èdùmàrè yé má jẹ́ ń ṣòwò àṣedànù o. Má má jẹ́ kí n fojú sunkún Kí la wáyé fún? Kí la wáyé fún? Bá a bímọ ta ò jèrè wọn. Ọpẹ́. Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest. Fọpẹ́, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest.
Ó di àjọ lọ.
Ó di àjọbọ̀.
Ó di òde ire.
Ó di òde ayọ̀.
Movement.
Sinúmọ̀lọ́mọ ọ̀gára ọlọ́ṣà ni wá. Àwa la lọ kó lóhun kígbe. Fèrè ń di ọ̀kẹ́. Àwa gangan ni gbé wiri. Tọ̀sán tòru.
Àbúrò ẹ fẹ́ fi ọlọ́pàá mú ẹ lórí ogún tó jẹ́ tiwa àti ẹ̀.
Bí mo ṣe rí nìyẹn.
Di méjì. Nígbà tó gbúdú wà yẹn, ṣó sọ fún daddy?
Of course, he's aware.
Oh, okay, so kí ni daddy sọ?
Wọ́n ní pé kémi náà bá kí n provide owó yẹn káwọn tó bá mi jìdá sí.
Nǹkan tí daddy ẹ sọ nìyẹn. Daddy pẹ̀lú ẹni tó ń fún ọmọ yìí ní liver náà jẹ́ kó ṣe nǹkan tó wù ló fi máa ń sọ̀rọ̀ sí gbogbo wa náà ẹni àwọn dúró. Kí ló ń ṣe ẹ gan? Ṣé bí tó bá yẹ pàràtà ló ṣe sí, àmọ́ sọ pé nítorí pé ẹni ẹ járàtà, nítorí pé kò kí ń ṣe ẹ̀jẹ̀ ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ṣé bí wọ́n ló ṣe sí fúnra ẹ̀ sìn? Wo ọ̀rẹ́, jára ẹ̀. Kí ni mo sọ? Jára ẹ̀. Ó jẹ́ tètè gbé ọ̀bọ bọ̀gbẹ́ kọ́ bọ fúnra rẹ̀ tó gbé wọ gangan bọ̀gbẹ́.
Kí ni ìyẹn túmọ̀ sí?
Ó mọ mí nìyẹn. Wàá sọ fún mi. Sórí, nísìnyí tí daddy ṣì wà láyé ló ń wúrú wà yẹn. Tí daddy bá lọ ńkọ́?
Ó tán fún nìyẹn. Ó tán fún nìyẹn.
Rò ó.
Òdì kí yẹn lè jáde kónú lé kó ìbá máa jọ ìwà níbo lẹ ti fẹ́ rí?
Àtẹ̀ní lè rí mọ́, àìní lè rí mọ́.
Ó di kó padà sẹ́sẹ̀ àárọ̀.
Ó fẹ́ fọlọ́pàá mú ẹ, ó máa pa ẹ́ nìyẹn.
Baby, ṣé kí dírẹ́fà wa gbé ẹ lọ síbi tó ń lọ ni?
Dírẹ́fà bí báwo? Kí n gbàdúró owó yìí kò dẹ̀ ní pé kí dírẹ́fà wá gbé mi lọ. Alákòóbá ní ẹ̀ tó bá kó bá lọ mọ́.
Mi ì fẹ́ kó stress ara ẹ ni.
Jọ̀wọ́ torí ọlọ́jẹ́ stress ara mi, èmi fúnra máa drive ara mi. Irú ọ̀rọ̀ wo ni? Nàìjíríà mọ̀ ẹ́.
Ẹ kú lé o.
Báwo lẹ ṣe mọ bíbá?
Ọ̀rẹ́ mi, báwo la ò ṣe ní mọ bíbá ẹ̀? Àjẹ́ ńlé ẹ̀ ń Sókótó, ìwọ sá lọ sí Kaduna. Ńbo lo fẹ́ sá lọ tá a jẹ́ ò lè wá ẹ dé? Ẹ́?
Gbàtẹ́ sá kúrò nílé, àròbíyá àmọ́ bí tẹ sá wá sí àbí. Well, àbá tìjà wa o, owó wa tó wà níbí báyìí òun làwa gbà.
Owó ẹ ṣe rí ẹ owó olówó lówó yẹn ṣe rí ẹ ní jẹ gbèsè. Owó olówó yẹn ẹ ní jẹ gbèsè torí Ọlọ́run. Ẹ ní jẹ gbèsè, ẹ ní sórí burúkú o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Oní gbé fún wọn, gbé fún wọn.
Kọ́nilé kìlà bá màrà o. Ànilé kàlejò kìlà bá màrà o.
Dey happen? Na who carry my weed? You know say I no like cigar. You come go carry my weed. Wetin?
Your weed?
Yes.
Who you dey talk to?
Na you I dey talk to.
Who carry your weed? Wetin I wan use your weed do? Eh? I know where you put your weed.
Hey!
If na person or not, you go dey beg beg, you dey craze.
If na joke, stop am. If na joke, stop am. Eh? Why you go carry my weed now? I be your mate.
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fariwo? Ah, ní sísì tá a wà yìí, ṣé kò yẹ kó níròrí ni? Kí ló ṣẹlẹ̀? When I take on time o. He say no carry your weed, he say carry your ṣó gbé weed ẹ̀ ni.
Ah, ah, I no carry am na, mama.
Jọ, ṣé tí kúkúrú yóò bá gbọ́n, ṣé èyí tó ga gan ò ní gbọ́n ni? He say no carry your weed, ó kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo, kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo, kí ló ṣẹlẹ̀?
I don hear. But for this house, ó ti di one one bẹ́ẹ̀. Anything tó bá sọnù, na me Gloria carry am.
Come here, come here, come here. Wo, tí nǹkan yín bá fẹ́ sọnù, ẹ má débi ẹrù mi o.
Mama, mama, no be you. Na she I dey talk.
Abeg.
I no fear.
Hey!
Idiot. Mama, who be this girl now?
It's okay, it's okay. Let's carry on.
Ah. Mama, wetin you dey show me before?
You know, thinking before you do is always better than doing before you think. Torí tó bá fi ọwọ́ kan fáwa lọ́mọ, ọwọ́ mẹ́wàá kò lè gbà padà. Tírú àwa tá bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, kò sáyè pé èèyàn kan yí padà o. You know what I mean?
Padà sẹ́yìn ṣá. Ṣẹ́ni tí mo pè páyé dùn kó wá jayé, tó dáyé tán, tó wá ń block ways mi. Guy, on this particular one, there is no going back. Yes.
Mo like spirit ẹ. Determined. So kí ni format báyìí?
Format ẹ ò really le náà. 8 o'clock ló máa ń kúrò nílé. Kò dẹ̀ níbi méjì tó máa ń lọ. Either kó lọ sí bank àbí kó lọ sí office.
Bank, office, 8 o'clock, 6 a.m. divert. Good. Tó bá ṣagídí ńkọ́?
Ẹni tó bá ṣagídí, ìyẹn ò lè ẹ clear lọ́nà mẹ́rin. Ṣòrí, the most important thing to me right now is that money. The most important thing ni kówó ṣáà ti tèmi lọ́wọ́ because I got to gbéra. You know now.
So about the money, percentage wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí?
Percentage kò yẹ kí ìyẹn náà really gba time wá ṣọmọ. Let's do 50-50. Deal.
Owó kankan ní kókó, owó kankan ló lè ṣe.
Ṣó ti rí fúnra rẹ̀ ń sìn? Ṣé irú èèyàn báyìí ṣó yẹ ká pa? Mo ń bi ẹ́ léèrè, ṣé irú èèyàn báyìí ṣó deserve ká pa?
Ẹ kí ló kàn mí? Kí ló kàn mí pẹ̀lẹ́ lè? Mo bí yín, kí ló kàn mí? Kí ló kàn mí?
Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest. Ewu o.
Ẹ má gbé yẹn wá rárá. Change of mind fún ta ni? Àbí kí ló kàn yín pẹ̀lú life àbí life àwọn kan tọ́jọ́ wà?
Bẹ́ẹ̀ lóko ló ń gẹ́, ló ń gẹ́.
Àfagídí yìí ṣá. Dúró náà, tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ̀jẹ̀ ọmọdé tó wà lára ẹ̀ ni ò jẹ́ kó lè máa fi ronú dáadáa, ìwọ tiẹ̀ farabalẹ̀ jẹ́ ń ṣàlàyé fún
Ẹ di àlàyé yín mú.
Èmi?
Yes, ẹ di àlàyé yín mú. Ṣé rí iṣẹ́ ilé yìí? I mean this particular work we're talking about. Ó ti di ṣíṣe, kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ok, tí bá tiẹ̀ sọ fún ẹ pé mi ì ṣe mọ́ nǹkan, kí ló fẹ́ ṣe?
Ìyẹn bóyá lójú àlá yín. Yes, torí tó bá jẹ́ ojú ayé yín ni. In fact, àwàdà lásánlàsàn òun lẹ̀ ń ṣe.
Fọpẹ́, má gbàgbé pé má jiyàn la fàwọ́dà. Aside that, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Nǹkan tẹ̀mí rí ò lè rí. Kò yà fara burúkú balẹ̀ tí bá sọ̀rọ̀ kó máa gbọ́. Kí ló ṣe é náà?
Under my foot. Ẹ̀gbọ́n.
Ọmọ ya méjì ò gbọ́dọ̀ rẹ̀wẹ̀lẹ̀ ni wọ́n wí. Ṣùgbọ́n fọpẹ́ àtọmọ ìyá rẹ̀ gangan léwele, ewele, ewele, ewele. Kwara kọ́lé o, malu esi ni walu o, la malu anana.
Ẹ kú ṣá. Rárá sà. Hello. Wọ́n ní ẹnìkan béèrè mi, but mi ò sọ pé mo rójú rí sà.
Àríyọ̀ lórúkọ mi. Ọ̀tàfà kan ṣoṣo pa èèyàn mẹ́fà.
Kí ni mo lè ṣe fún yín?
Ṣé rọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín lónìí? Mo fẹ́ ká understand ara wa. Mi ò fẹ́ ká ní any misunderstanding. Ṣé rí bẹ́ ṣe ń wò mí yìí? Ọmọ ìta ni mí. The Great Pentagon. Ìta ni mò ń sùn. Ìta ni mo ti ń jẹun. Ìta ni mo ti ń jí. Ṣé rí ẹ̀yin tí mo dẹ̀ ń wò yìí? Wọ́n ti sanwó ẹ̀mí yín. As a matter of fact, your days are numbered. Ẹ má wulẹ̀ béèrè lọ́wọ́ mi pé ta lẹ ṣẹ̀. Nítorí ṣe rí wèrè tó ń rìn lójú títì, àwọn ayé ń bínú ẹ̀. But if you comply with me, màá wà safe.
Okay, comply bí ti báwo sà?
Good. Ẹ calm down. Calm down. Ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, ẹ ò gbọ́dọ̀ sọ fún anybody. No neighbor, no friends, no family.
Nobody.
Ẹ ò gbọ́dọ̀ sọ fún any security agent. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, ẹ máa wà safe.
Ẹ ṣé.
Right?
Ẹ ṣé. Is that all, sir?
Thanks for your cooperation.
Ẹ ṣé, sir. Sir. Ah. Sir, hello. Yeah. Mi. Ah. Ta ni mo ṣe? Ta ló fẹ́ pa mí?
Ẹ̀gbọ́n mi, we have less than one hour now. Ẹ dìde, ẹ lọ múra.
Ọpẹ́, ṣé bí mo ti sọ fún ẹ? Mo sọ fún ẹ náà. Kí ló dé tó fi stubborn báyìí? Ṣé bí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti sọ fún ẹ pé kò sẹ́nì kankan nínú àwọn méjèèjì tó máa ṣe operation yẹn. Mo sọ fún ẹ náà. Àbí mi ò sọ fún ẹ ni?
Ọ̀rọ̀ tí yín nìyẹn. Ṣe rí iṣẹ́ ilé, tá a bá tiẹ̀ ní ṣiṣẹ́ mi mọ́, a máa ṣe iṣẹ́ ilé.
Fọpẹ́, máa gbọ́. Tí n bá sọ fún ẹ pé egun ilé bàbá mi máa jó, ó máa jó. Tí bá dẹ̀ sọ fún ẹ pé kò ní jó, kò ní jó nìyẹn, kò sẹ́nibọ̀dì tó máa mú mi sí. Ṣùgbọ́n
Èèyàn tó lè mú yín wà o. Ẹni tó lè mú yín wà dáadáa. I think now I'm getting it. Oh, ẹ ti ń fọgbọ́n yóò fẹ́ àbí?
Èmi Àríyọ̀ fall in love. Ó dẹ̀ mọ̀ mi dáadáa. Kò sí nǹkan kan tó jọ love ní dictionary mi. Ṣùgbọ́n ló ń jẹ́ ń bèrè lọ́wọ́ ẹ̀. Kí ló dé tá a kì í wo ìwúlò iyọ̀ ká tó dà sí yẹ̀pẹ̀? Ẹ́ tá bá tiẹ̀ sọ pé òkè ká pa lady yìí nítorí òun àti ẹ̀gbọ́n ẹ̀ ní issue.
Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sáwọn thousands of people tó yẹ pé wọ́n ń benefit lára lady yẹn? Tó yẹ pé ó ṣeé ṣe pé ok kí or one or two nínú wọn kó jẹ́ president lọ́la. Kí ló máa wá ṣẹlẹ̀ sí wọn?
Kò sí nǹkan tó kàn mí. Kò sí nǹkan tó kàn mí. Ṣe rí ojú méjèèjì tẹ̀ ń wò yìí? Tánú ibẹ̀ ti fọ́. Yes, tìkà ló kù.
Tí ojú àánú ẹ bá ti fọ́, tí tèmi ò fọ́, ṣó ti gbọ́? Kó yá jókòó síbẹ̀ yẹn kó máa wo TV àbí kó wọnú lé lọ. Kí ló ṣe é?
Ha! Ẹ̀gbọ́n mi, ẹ wá ẹ̀ ń try mi. Ẹ̀ ń try mi.
Hello, ẹ̀gbọ́n mi. Mo wà okay, ẹ̀yin ńkọ́?
Gbòǹgbòlókìní sanduwari.
Ẹ mo fẹ́ dé báǹkì ni, tí bá dẹ̀ ti kúrò ní báǹkì màá máa lọ sọ́fíìsì torí mo ní appointment. Kí lẹ sọ? Of course mo wà okay now.
Ẹ ṣọ́ra lọ́gọ́lọ́ fúnilé
Of course mo wà okay. Oh shit. All right. I'll buy you later. Okay, take care.
kó kìlọ̀ fọ́mọ rẹ̀.
Fọpẹ́, Fọpẹ́.
Ẹ má pè mí rárá mọ́. Yes, ẹ má pè mí rárá mọ́. Ẹ má dẹ̀ rí mi bí ọmọ ìyá yín. Ojú iná àti ẹ̀tù oníkájọ máa fi wúra wa báyìí. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Kó ní kálukú kó yà kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́.
You are joking, right? Ò ń ṣeré. Dúró náà. Tí n bá sọ fún ẹ pé ká spare lady yìí pé ká má ṣiṣẹ́ yìí mọ́, ṣé ìwọ ń rò bóyá mò ń fọ́ fún anybody ni àbí mò ń bẹ̀rù? Ṣé nǹkan tó ń rò nìyẹn? Now you listen to me. I am an experienced and trained thief. Aside God, kò sẹ́ni kankan tí mi ò lè rob. Ṣùgbọ́n
Ìyẹn sápò ara yín. Yeah, sápò ara yín. At this point, mo kúrò nílé fún yín. Tẹ bá ti ń rìn, kẹ máa wẹ̀yìn yín. Anything ló lè ṣẹlẹ̀.
ìyẹn mi. Fọpẹ́, padà wá síbí. Fọpẹ́! Fọpẹ́!
Like, are you normal? So normal ṣá. Ṣọmọ tó ń bá sọ̀rọ̀, ṣé wèrè mú ẹni? Irú nonsense wo nìyẹn? Màá gba etí ẹ.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Problem?
Look at this idiot now.
Ẹ̀gbọ́n mi, ẹ calm down, ẹ ní sùúrù. Bọ́sẹ̀, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló fariwo?
Ẹ má bínú mà, wọ́n wá bá mi pé àwọn ní ìdòwò kan nísìn. Mo jẹ́ ní wọ́n máa ní láti fill form, so mo wá gbé fún ẹ̀jẹ̀ máa sign sórí ẹ̀.
Àṣé nǹkan tó wá pariwo tẹ wá fẹ́ bring down the roof fún nìyẹn? Ṣé o mọ ẹni tó dúró yìí ni? Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n mi ló dúró yìí ni?
Ẹ má bínú sá.
Come on, get back to your office.
Wọ́n máa sack ẹ. I promise you that.
Nonsense.
Wọ́n máa sack ẹ.
Such disrespect.
Máa wúro, máa wúro, máa rubbish tó bá mi try now.
Ẹ̀gbọ́n mi, ó ti tó, ó ti tó. Ṣé nǹkan tó wá ṣẹlẹ̀ tẹ́ wá ń pariwo ni?
Àṣé kò tó torí ni kò tó kí n pariwo ni.
Ṣé ẹ mo lay down rules company yìí ni? Before you take anything, ó ní láti mú fọ́ọ̀mù yẹn wá sọ́dọ̀ mi. Mo máa go through ẹ̀. Tí nǹkan tẹ́ bá need ẹ̀ tó bá mú orí pípé wá, màá dẹ̀ sign ẹ̀, wọ́n dẹ̀ máa fún yín lówó. That's it.
What are you saying?
I don't understand.
Like, kí ló ń sọ? Ṣé o mẹ́tọ́ àwọn àjọ ẹ̀ṣẹ̀ mi mú àwọn àwájú ẹ̀ now?
Ẹ̀gbọ́n mi, ojú òṣà dùn mí mọ̀ pé mi.
And what the money we are talking about, ṣé mo kí owó bàbá wa ni? So what are you saying?
Ẹ̀gbọ́n, ṣẹ́gbọ̀n kan, even popsi gan wọ́n mọ̀ pé tí kí any one penny kó tó kúrò nínú ọ́fíìsì, it has to come through me.
Mo wá pé popsi ò lè include mi. Tó bá sọ pé àwọn kan máa need àti fífún wọn máa follow procedure. Kò yẹ kó include me, you know that.
Ẹ̀gbọ́n, tí èmi gan bá fẹ́ gbowó nu company, mo máa fi ọwọ́ ara mi, mo máa go through ẹ̀. Tó bá mórí pípé wá, tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé bóyá mo kàn fẹ́ náwó báṣubàṣu ni, mo máa sign, mo máa yọwó. Mo dẹ̀ sure pé aṣọ lẹ fẹ́ fowó rà torí kò sí any reasonable to tẹ́lẹ̀ fowó ṣe. And in fact, ẹ̀gbọ́n, ẹ come off it now. Gbogbo nǹkan tí èmi ń ṣe yìí, ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe. Ẹ wọ́n bẹ́ẹ̀ múra ṣe é lọ fún show ni láì ṣe pé ẹ fẹ́ lọ kọrin ní concert láì ṣe Wizkid. Ẹ̀gbọ́n, ẹ come off it now. Ìyẹ kẹ́ wá jókòó síbẹ̀ kẹ́kẹ́ gbaṣẹ́ kémi lọ wọ́ kọ̀kọ́ ọkọ̀ọ̀kọ̀ kí lọ fẹ́ nǹkan mi lẹ́ ń ṣe kiri, kò make sense o. Ẹ jọ, lay down rules ni. Before you take anything out of the company, I must sign and then you can have it. If not, mo sorry.
So are you saying I would have to fill the form?
You heard me. Ẹ lọ bá girl yẹn, kẹ́ fill form, kọ́ gbé wá síwájú mi, mo máa assess ẹ. Tó bá make sense, máa ti ọwọ́ bọ̀, ẹ dẹ̀ máa gbowó. That's it. So tẹ bá ti ready, kẹ́ ní kọ́ mú form yẹn wá kí n sign ẹ̀. Tó bá dẹ̀ make ṣe nǹkan tẹ fẹ́ fi owó ṣe, ó mú orí pípé wá, mo máa sign ẹ̀ immediately, wọ́n dẹ̀ máa fún yín lówó.
Okay, we need 1 million for personal use.
Personal?
Use, yeah.
Mo sorry, ẹ lè rí. Ṣé làpò ló ń gbà bèbí? Ó yẹ kẹ́ wá tọwọ́ bọ company account kẹ́ yọ owó.
Ṣorí láàárín mi àti ẹ̀, ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. There is nothing I cannot do.
Fine boy, farabalẹ̀. Ní sùúrù kó jẹ́ n ṣàlàyé fún ẹ, kí ló ń ṣe ẹ́?
Kò ṣàlàyé fún ta ni. Ṣorí àti ohun àti ẹ̀hìn tó wà lẹ́nu ẹ̀, mo fún ẹ. What I'm after right now is my money.
Owó wo?
My payment, of course. Ṣebí tẹ́bí tí o bá pè rà, àfẹ̀yìnfẹ́ lẹ́yìn ni. If you cannot do my work, then you refund my money.
Ọ̀gbẹ́ni, calm down. Kí ló ń ṣe ẹ́ tó ń fún mi lóhùn? Kálókáló la wà. Ó mọ ni. Tó bá invest sínú ọ́fíìsì tàwa, àwọn fún yàn ń refund. Ṣọ́rọ̀ mi ti ń yí ẹ. And secondly, ikú ni mí o. So máa bí àwa méjèèjì kò farabalẹ̀ bá mi sọ̀rọ̀ man to man. Eléyìí tó ń fún mi lóhùn tó ń ṣe gbogbo eléyìí, kò ní pì ẹ̀ náà.
Ikú ni ẹ́. So for your mind, o feel kò lè threaten me. Guy, èmi náà kéré nú ayé. Oh, torí mo ti wá gbéṣẹ́ fún àbí mo fẹ́ fi ọwọ́ ara mi ṣèdájọ́ ẹ̀jẹ̀ mi, mo wá gbéṣẹ́ fún ẹ, so you feel o ti tó bákan, o ti ṣe bákan. Ẹ no problem, kò sí wàhálà. Màá wá jẹ́ kó mọ̀ pé àwọn tó jẹ́ forefather ẹ tọ́jú ẹ lọ. I sabi them. Láàrin mi àti ẹ mo sọ lẹ́ẹ̀kan, the battle line has been drawn.
Ewu ooo, ewu ni. Ewu ooo, bẹ́ẹ̀ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra ara ẹ̀ ewu ni.
Ọ̀pọ̀ ọ̀fẹ́ ṣiṣẹ́ ikú tó dán wò ọ̀pá lórí, àkàlàmọ̀gbò tó dán wò yọ gẹ̀gẹ̀ lọ́rùn, àgbámìrere tó dán wò jọ̀wọ́ lórí sarasara.
Ọpẹ́ gangan la bá máa pè léwu tí rìn kiri.
Tàrí àjànàkú rèé, kì í ṣèrò ọmọ kékeré rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ó dùn báyìí, ìwọ náà ó dùn báyìí, ká tó lè ṣètò ọ̀sẹ̀ pàwọ̀ rẹ̀.
Bàbá, ẹ jẹ́ kí n ṣe. Mo fẹ́ ṣe nǹkan tí ará ayé máa rí tí ò ní lè ròyìn fárá ọ̀run. Nǹkan tí ará ọ̀run máa rí tí ò ní lè ròyìn fárá ayé.
Ọmọdé rẹ̀ ọ̀mẹ̀là, ọ̀pọ̀ mẹ́là katakata, ẹ̀là katakata sì rí bàbá ẹ̀là. Má dán wò, má ṣe. Ibi a bá ti bẹ́ ginigi ti rúwé, ibi a bá bá gungi lèèyàn bá sọ̀kalẹ̀. Ẹ lè ṣe, má dán wò.
Ó gbọ́dọ̀ di ṣíṣe ni bàbá. Iṣẹ́ ilé yìí gbọ́dọ̀ di ṣíṣe. Bàbá, ẹ pawódà kẹ́ káwo ṣe.
Ọ gbọ́dọ̀ di ṣíṣe kí ẹ pawòdà táwo ṣe. Ọjọ́ ọjà ọ̀rọ̀ yìí tó, tó bá tó, ẹ̀gbọ́n rẹ̀ ó dùn, ìwọ ó dùn, èmi ó dùn, àwàjọ náà.
Tán bá rẹ́ ẹ jẹ tó o dákẹ́, tán bá rẹ́ ẹ tà tó o sọ̀rọ̀, tó bá yá wọ́n á padà dà ẹ́ nù, kò lọ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Baby, better wake up. Don't dull yourself at all.
Person wey no wan make you chop. Ajé, if you kill am, Ọlọ́run gan inú ẹ̀ máa dùn. Oh yeah.
Àmọ́ gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ yìí, tí n bá sọ pé ó yé mi, irọ́ mo pa.
Kí ni òye ẹ? Mo fẹ́ kó wake up. Mo fẹ́ kí ẹ̀gbọ́n ẹ mọ̀ pé igi súnmọ́gi ni ọ̀bọ ṣe ń ní ski. Ṣó ti yé bẹ́ẹ̀? Àwa wà lẹ́yìn ẹ o, àwa lẹ́yìn ẹ bíi ké.
Ẹ ṣú ọ̀pẹ máa dúró tì mí.
O tún béèrè pé ṣá máa dúró tì ẹ́. We dey there for you na. We dey there when you dey look front, na we dey see. If you look back, na we dey see. We stand by you.
Mama ti sọ̀rọ̀.
For sure.
Ó pọ̀.
Ẹyin guess kí wetin dey there na? Where the food wey dem dey bring?
We I don chop am o.
Like some dey worry you. You no dey fear yourself abi? Hey! Oya, come down! Come down! Move it! Come down! Oya, lie down! Lie down! If you move, I move you. Lie down! Lie down! Lie down! Lie down! Lie down!
Ẹ bá gbọ́ tẹ̀sẹ̀ lásán, ẹ̀jẹ̀ á gbẹ.
Lie down! Lie down! Say lie down! You stand up! Lie down!
Kúrúmúrú káyé ọ̀tún makara wa fọpẹ́ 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 badest fọpẹ́ badest fọpẹ́ badest kúrúmù wala ẹ̀kọ́ ewu àwa lọ kára ọlọ́ṣà alọ́kọ́ ló ń kígbe fèrèǹdì ọ̀kẹ́ bàbá dé yín lálejò ẹ̀ ó pariwo nàrún súnmọ́ kìrìkìrì bá dúdú yìí.
Kí wọ́n ṣe mí.
Lẹ́yìn méjèèjì fi ṣe bí ejò yìí. Ṣé ẹ mọ̀ pé igi aká yàtọ̀ sẹ́ran aká ni? Kàkà kíwé àgbọn yín ó dẹ̀ kókókó ní tún lè bí ojú ẹja. Ṣé ẹ máa fátẹ́ ẹ dá ni? Ọmọ àbọ̀ ti gbàgbé. Sọ gbàgbé.
Ẹ wo bàbá, ẹ fi ọ̀rọ̀ Ifá sílẹ̀ lọ́nà tá a ti dé yìí o. Nítorí èmi mo fẹ́ treat fuck up Fọpẹ́. Mo fẹ́ treat fuck up ẹ̀. Àkọ́kọ́, èyí tí mo fi jẹ́gbọ́n ẹ̀. Ẹ̀kejì, èyí tí mo fi jù lọ, mo fẹ́ fi hàn.
Èyí tó fi jẹ́gbọ́n rẹ̀, ó fẹ́ fi hàn. Èyí tó fi jù lọ, ó fẹ́ fi hàn. Kí ni wí? Ọ̀ sinmi tó ń ṣe. Tẹ́ ẹ bá gbàgbé, mi ò gbàgbé. Ifá tẹ́ ẹ dá òdí méjì, ọmọ agẹ́sísáwó òdí pi èrà pi ọlọ́gbọ́n ń dirù ọlọ́gbọ́n ń tú ni. Kó sinmi ẹ̀dọ̀, kó fọkàrà rẹ balẹ̀. Tó bá ṣe pé aáwọ̀ ń bẹ láàárín ìwọ àti àbúrò rẹ, kẹ́ ẹ pera yín jókòó, kẹ́ ẹ parí rẹ̀. Ifá tẹ́ ẹ dá ò gbọ́dọ̀ débi pé ẹ máa fi ìbọn bára yín ṣe tí wọ́n yìnbọn fábùrò rẹ tí ó kú ọ́ di jálajàla ni. Bó sì so náà lọ́ta sí àgẹ̀rẹ̀ tó fi nǹkan kan sí ọ tó gbàbẹ̀ lọ, yóò di wèrèwèrè sáàrin ìgboro ni.
Ẹ wo bàbá, ẹ má tàn mí o. Ẹ má buyọ̀ sí fún mi rárá rárá. Ah ah. Ṣebí kí problem tó wà láyé, solution ti ń bẹ ń bẹ. So eléyìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, tí ní kẹ́ bá wa wá solution sí. Nǹkan tí mo fẹ́ ṣe ni mo ti sọ fún yín yẹn, mo dẹ̀ máa ṣe.
Ọ sì etí rẹ gbàgbọ́ ya ni, tó o bá ṣe etí rẹ gbàgbọ́ ya ni, ọ sì kí ni tó o bá dúró báyìí káàbùrò rẹ dúró, kò sí ta lè ṣe sí. Bẹ́ẹ̀ ni.
Oh my God. Báwo làwọn ilé ò ṣe máa ṣe kíní báyìí? Come in. Yes? Kúṣẹ́. Ta lẹni náà? Kí lórúkọ ẹni náà? Tọ́lá ni what? Mi ò sure pé mo ní appointment pẹ̀lú anybody tó ń jẹ́ Tọ́lá ní Badmus. Anyways, let her come in.
Okay, ma.
Yeah. Ẹ káàsán o. Ẹ lè jókòó.
Má ṣe yọnu.
Mi ì sure pé mo rójú rí o.
Kò jẹ́ dandan kó mọ̀ mí rí. Ṣo ní ọ̀rọ̀ kan láti sọ?
That's funny. Ẹ kò wọnú ọ́fíìsì mi, ẹ dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. At least ẹni mò ń lò fún yín náà, ó yẹ kẹ́ ẹ mọ̀ respect is reciprocal. Ẹ dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bíi pé ọ̀rẹ́ àbí ẹgbẹ́ lèmi àti yín. Anyway, tó bá jẹ́ business lè máa bóyá kẹ́ ẹ jókòó ká sort it out, ṣe get. Ha! Mọ́mí, àǹtí.
Shut up!
Kí nìkan tá a ti jọ fàtẹ́ ti sáré yọ̀ mọ́ ẹ jọ. Ọlọ́run bá mo fi bẹ̀rẹ̀. Tó bá ní anything tẹ́ bá fẹ́, bó jówó ni o, bó tẹ̀ jẹ́ anything mo máa fún yín.
Shut up! For the last time, ṣo ní ọ̀rọ̀ kankan láti sọ?
Ẹ wò, tó bá jẹ́ owó lẹ fẹ́ ni, anything tẹ́ bá fẹ́ mo ready láti fi.
Kónílé ó gbọ́ kó sá fún toko, kí toko gbọ́ kó sá fàlejò, kálejò rò fòdè.
Yeah, hello? Yes, Ariya on the line. Eh? Okay. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Mo ń bọ̀ nísìn. Yeah, now, now. Ah, kí ló lè ṣe? Ọpẹ́, kí ló ń ṣe ń bí? Ẹ́?
Nígbà tí mo sọ fún yín pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàárín èmi àti yín, ẹ rò pé eré mò ń ṣe àbí?
Ṣé èèyàn ló wá mú ẹ wá bí? Kí ló wá wá?
Well, àǹfààní wà fún yín láti sọ̀rọ̀.
Ọpẹ́, calm down, okay? Èmi lẹ́gbọ̀n ẹ̀, òun yọ̀bọ̀ sí mi. Kò ń ṣe torí yẹn ló máa ṣe yọ̀bọ̀ sí mi. Láti gan, I need you to calm down. Gbé sílẹ̀, sílẹ̀.
Èmi mọ̀ pé nǹkan tí mo ṣe, tí n bá tètè act fast, ẹ máa retaliate.
So, torí ẹ ló ṣe yọ̀bọ̀ sí mi.
Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest.
Baddest, Fọpẹ́ baddest.
Ògúndábẹ̀dẹ olórí olè níwàrún kó jalè títí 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 ó kólé alára ayé ò bá wí. Ó gbẹ̀yìn kùlé kólé ajérò ayé sọ̀rọ̀ rẹ̀ dàrẹ́. Ọ̀rọ̀ yín dàrẹ́ lónìí o. Gbogbo tẹ́ ẹ bá ṣe ó dàṣe gbé. Táyé bá já wọn àjọwọ́ gbá o. Báyé bá jẹ òrè àjọwọ́ pẹ́. Bí tọmọdé tàgbà bá dárí jọ tán bá jẹ̀gbín àjọwọ́ karahun. Gbogbo tẹ́ ẹ bá ti ṣe lónìí ayé ó máa jọ̀wọ́ rẹ̀ ni o. Ọ̀rọ̀ yín ti dàṣe gbé o. Óyá óyá ẹ mú ẹ gé jẹ. Kárí. Ọ̀dàwó ó dìmúlẹ̀. Ìwọ náà óyá. Ó dìmúlẹ̀ ọ̀dàwó ó dìmúlẹ̀ ọ̀dàwó ó dìmúlẹ̀ ọ̀dàwó. Ẹ ti di ọ̀gára ọlọ́ṣà wàyí tí ń kólé alára tí ń kólé ajérò tí nǹkan kan ò sì ní í ṣe. Ẹ gbọ́dọ̀ dálẹ̀ o. Kí mo wí? Ẹ gbọ́dọ̀ dálẹ̀. Ẹ gbọ́dọ̀ dálẹ̀ ara yín o. Ọjọ́ èkó ló dalẹ̀ lọ́sùn lókè pẹ̀. Ọjọ́ igi dalẹ̀ ló wọ́wé. A ti fi ẹ̀mí yín ṣèṣọ̀kan báyìí. Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín torí inú ọ̀ní bí ẹja kókó lé eku. Inú ọ̀ní bí eku kókó lé ẹja. Torí ọjọ́ ọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tí ó dalẹ̀ kì í mọ̀ o. Ẹ gbọ́dọ̀ dalẹ̀ o.
Eya, Fọpẹ́ baddest ti dé. Oh, eya, eya, Fọpẹ́ baddest ti dé. Àwa láta tí ń ṣojú báṣubàṣu. Ewu, ewu, ewele, ewele, ewele. Sínú kan wá kónílé kó sọ fàlejò kálejò kó sọ fẹ́ni tí ó mọ̀.
Wọ́n tún ti dé o. Ta lẹni tó gbé pọ́ọ̀sì mi nínú ilé? Wọ́n tún ti dé o. Wọ́n ti dé, wọ́n tún ti mú pọ́ọ̀sì mi nínú ilé yìí o. Mi ò lè gbẹ́ni tó bá mú pọ́ọ̀sì mi kó tètè jáde o. Àwọn olórí ibú, àwọn olófò, àwọn tó bímọ òfò, tó bímọ àdánù, ọmọ olè. Ẹ bá mi wá pọ́ọ̀sì mi, àwọn olè, àwọn olórí ibú tó bímọ òfò. Ẹ bá mi wá pọ́ọ̀sì mi, àwọn òṣì, àwọn ìyá ìyá aládàánwò. Ẹ wá pọ́ọ̀sì mi jáde fún mi o. Mi ò ní gbọ́ nínú ilé torí kò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣoṣo náà nínú ilé ìfẹ́ mi àti yín. Ẹ wá pọ́ọ̀sì mi fún mi o. Àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn aláyé bàjẹ́. Ẹ bá mi gbé pọ́ọ̀sì mi o. Ìyá olè tó bímọ òfò. Ẹ bá mi wá pọ́ọ̀sì mi o. Torí mi ò lè gbà, mi ò lè gbà, mi ò tẹ̀ lè gbà rárá rárá nínú ilé yìí, inú ilé ò lè fara rọ fún wa. Àwọn olórí burúkú, àwọn olóṣì.
Ah ah, kí ló dé arábìnrin yìí? Ariwo ṣe wá pọ̀ tó yìí. Ìwọ nìkan ló ń dá ṣubú, ló ń dá dìde. Kí ló dé ní gbogbo àdúgbò?
Sẹ́fẹ̀ẹ́ sófò àbẹ́fẹ́ dáàmú, mo kọjú sí yín ni. Ẹni tó gbé mi lọ́wọ́ ni mo bá wí, mi ò bá yín sọ̀rọ̀. Ṣé mo dárúkọ yín ni? Kí ló dé?
Ṣé o mọ̀ pé mẹ́ta lè pè ní? Ẹni fetí gbọ́ gan ọ̀ràn ni ìdààmú bó nítọ̀hún gan. Ṣé o mọ̀ ni?
Kó kúrò ní mẹ́ta, kó di méje, kò kàn mí. Ogun ló ń ṣi ni kó, èpè kì í ṣi níjà. Ẹ wá owó mi jáde fún mi ni. Kò sí nǹkan tó kàn mí nípa ìyẹn. Ẹ tó dẹ̀ jẹ́ owó mi ni mo kọjú sí. Ṣé ilẹ̀ gbé mi lówó ni? Àbí kí ni sí yín tẹ̀ fi ọdún bàtà? Kí ló kàn yín? Ẹ bẹ̀rẹ̀ yín, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí lẹ́bí òṣì. Ìyá òṣì tó bímọ òfò. Ẹ wá pọ́ọ̀sì mi fún mi ni. Tẹ́ bá wá pọ́ọ̀sì mi fún mi nínú ilé, kò ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣoṣo nú ẹ̀. Kẹ́ ẹ máa gbọ́ dáadáa, kẹ́ ẹ sẹ àwọn ọmọ òfò tẹ́ bí àwọn ọmọ àdánù kẹ́ lọ́dọ̀ àwọn sódò. Ta ló lọ ọmọ òfò? Ẹ wá owó mi jáde o. Kẹ́ ẹ fún mi ní pọ́ọ̀sì mi ní òní. Nílé fi máa rọgbọ fún wa. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ti ṣòfò tọmọtọmọ nínú ilé torí mi nígbà pàdé gbowó mi lẹ́nu. Kódà ní èní, kódà ní lẹ́nìí, ẹ ti ṣòfò papà sí yàtọmọ.
Ẹ dúró náà, kò yé mi. Báwo lẹ ṣe ṣe lọ́sàn-án gangan náà?
Màámi, ọgbọ́n ju agbára lọ.
Ah, wàláì.
Ẹ̀yin ọmọ yìí ti wá mọṣẹ́ kọjá ibi tí mo kọ́ yín dé.
Wàláì.
Ẹ ti go far jù mí lọ gan-an.
A ti gúdù gan-an.
Ah! Ah ah! Ọgbọ́n jagbára lọ.
Ọ̀.
Wàláì.
Lọ́sàn-án gangan tó dẹ̀ wà nú ilé.
Kí ló kàn wá?
Ìyẹn kéré.
Ayédà.
Ẹ báwo wá ní èlò lówó tó wà mẹ́ẹ̀ ṣówó tó ṣaka ni?
Chicken change kọ́ báyìí la màá bá ń bẹ̀. Ọ̀ kí ni?
Chicken change.
Kékeré báyìí.
Ìyẹn ló fẹ́ parí ẹ̀ síjọba lọ́rùn. Èmi rò pé bóyá owó tó wà ńbẹ̀ bóyá ó fẹ́ fi ṣègbéyàwó kó pe pàṣọ kó wá kọrin fún òun ni.
Ah, Pàṣọ lórí chẹ́ńjì yẹn.
Orí ẹ̀ ti burú lọ́rùn ẹ̀. Ẹ jọ pọ́ọ̀sì ẹ̀ nǹkan tó ló ń pariwo pọ́ọ̀sì mi pọ́ọ̀sì mi.
Èmi máa ti tọ́jú gbogbo yẹn sínú ilé.
Àbí?
Àti
Ẹ dúró, ẹ má fi ìyọ̀nà méjì jẹun.
Ẹ lè fìyà owó ẹ̀ jẹ́ kẹ́ tó fìyà pọ́ọ̀sì jẹ́. Ẹ lọ mú pọ́ọ̀sì kẹ́ lọ jù sẹ́ńkù lè ilé ẹ̀ kó rí nǹkan ẹ̀.
Màámi rí sọ.
Wọ́n rí yẹn sọ, wọ́n rí yẹn sọ.
Àmọ́ ẹ wá gbọ́, ẹ má rí oko etílé mọ́ ẹjọ́. Àní ẹ má rí oko etílé mọ́, mo pé mò ń sọ fún yín gbogbo ìgbà.
Màámi.
Màámi.
Torí ìtẹ́ iṣẹ́ yìí mi ní tàn yìí, ó jọ mí lójú gan. Ah! Lọ́sàn-án gangan tá dẹjọ́ wà.
Màámi.
Màámi, mo ti ní kẹ́ má bẹ̀rù mọ́.
Ṣé rí, màámi, ẹ ti sọ̀rọ̀ yìí sìn, á ti tó bí 1 million times. Wàláì.
Mo máa sọ ní gbogbo ìgbà náà ni màá máa tún sọ kó máa wọnú ohun tí yín kẹ́ máa fi sọ ọpọlọ kó wà nú agbárí yín pé màmá yín sọ̀rọ̀ báyìí fún yín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ah, ooo. Ẹ wo, ẹ ti kọ́ àwa ń ṣẹ́ ju gbogbo eléyìí lọ. A ti master gan.
Ẹ nà ó. Ẹ gbàgbé yẹn ló.
Gbé fún gbé fún
Àmọ́ mi ṣé wọ́n ẹ̀
Màmẹ́,
gbà
ó pọ̀
ìyá
síbẹ̀.
ó pọ̀
tiwa. Ìyá tiwa.
ọlá ó pọ̀ ẹ bá mi ẹ
Gbé fún gbé fún
Màámi,
pọ̀.
ọmọ ẹ jẹun
àwa ti gúdù gan.
Wàláì.
sókè. Mi ò rò pé ẹ̀yin méjèèjì gbádùn rárá. Mi ò rò pé gbádùn, ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe. Ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe, orí yín ti dàrú. Mo sọ fún yín pé mi ò bímọ lè, ẹ̀ ń sọ pé àwọn ọmọ mi ò lè. Kí ló ṣẹlẹ̀ náà?
Ìyá, a lè rí ẹkùn kẹsàn di àmọ̀tẹ́kùn wà lọ́wọ́. Àwọn ọmọ yín méjèèjì ni mo fi ojú mi báyìí rí wọn ní ṣọ́ọ̀bù arábìnrin tí wọ́n lọ ja olè ńbẹ̀. Nítorí náà ẹ pa ọmọ yín jáde.
Pélé mọ̀dí náà ni ó ń ṣàbíamọ, abíamọ gidi kọ́ ni ẹ. Tó bá ń pa abíamọ má bà wọn dáhùn, èèyàn burúkú ayé àti tọ̀run ni ẹ. Nígbà tí wọ́n rí àwọn ọmọ pé wọ́n jalè, ìwọ lè mú wọn kó bù wọ́n so, àbí kí gbogbo èèyàn ní kó bù wọ́n so pé wọ́n jí nǹkan.
Ní kíni? Ìyá ìwé ẹgbẹ́ nu dákẹ́jàre. Àpọ́nlé àgbàlagbà là ń fún yín, kì í ṣe pé àwọn nǹkan tó yẹ ká ṣe. Ẹnì kò lè bọ́ sínú ọrọ̀ ajé mi kókó gbogbo ẹ̀ kókó lọ́sàn-án kókó mọ́ kó lọ.
Ẹ jọ, kí ló máa ṣe?
Má ṣe mẹ́wàá.
O kò sí ohun tó lè ṣe, torí mò ń sọ fún yín wípé ọmọ mi ò sí lé.
Ní kíni?
Àwọn ọmọ ọlọ́mọ tó sọ́nà ní ara lọ, ẹ wá sọ pé ẹni wọn tó jalè.
Àwọn ọmọ tí mo fi ojú mi méjèèjì rí, irọ́ ti pọ̀ jù lẹ́nu yín. Àwọn ọmọ yín ni mo rí o.
Tẹ bá pẹ́ jù ń bí, máa pariwo lè lóyún lórí.
Irọ́ ni. Ará àdúgbò, àwọn màmá tó bímọ lọ.
Ẹ bọ́tà bí, ẹ bọ́tà, màá fi yín lọ́ra yín bí.
Ará àdúgbò. Gbogbo aládùúgbò ló máa mọ̀ kọ́tà sí sílẹ̀ fún olè làwọn ọmọ yín, olè làwọn ọmọ yín.
Ẹ bọ́tà.
A máa padà wá, a máa padà wá. Ará àdúgbò, ẹ wá wọn màmá tó bímọ lọ. Olè, jálọ, jálọ, jálọ. Olè làwọn ọmọ yín. Ààrẹ ìmọ̀ ní tìjú o. Olè, jálọ, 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 jálọ.
Wọ́n dẹ̀ máa lé nípa yín.
Gbogbo aládùúgbò ló máa gbọ́. Nǹkan tí mo fojú mi rí, ṣé mi wàá dá ọmọ ni?
Kí ló dé? Kí ló ṣe yín tó jẹ́ pé ojoojúmọ́ ni mo máa ń kọ́ yín bí ẹni ń kọ́lé? Mo ní bẹ́ẹ̀ nìkan bá ń wo wájú, kẹ́nìkan máa wo ẹ̀yìn ni. Ẹ̀kọ́ tó bá rọ̀ láyé yìí, ẹnì kò gbọ́dọ̀ ta sílé. Mo sọ fún yín wípé iṣẹ́ ìtẹ́ bá fẹ́ ṣe, ẹ má dúró nílé, ẹ jẹ̀ síta, ẹ rìn jìnnà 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 jìnnà. Ẹ wá ń dúró níta, ẹ ń dúró nítòsí ilé, ẹ ó wá di nǹkan tí gbogbo rádaràda wá bẹ̀rẹ̀, ẹ fi rẹ́dẹ̀rẹ́dẹ́ fi yí mi lára.
Màmá mi, wọ́n máa ń gbọ́ ẹ̀ lakùnrin ká sáré wọ́ṣẹ̀ mọ́ra ni.
Àwọn òde mọ̀ kó máa dọ́ṣẹ́ mọ́ wa lọ́wọ́ mẹ́, ṣé àwa mọ̀ kankan? Ọ̀ màámi, ẹ gbàgbé yẹn jàre, ẹ ti lọ.
Àbí?
Ọ̀nà wo ni òfin ní dọ̀ṣẹ́ mọ́ yín lọ́wọ́? Nígbà tẹ́ ti roko etílé, á dọ̀ṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àwa ò mọ̀, a mọ̀.
Ẹ wo màámi, ẹ gbàgbé yẹn jàre.
Ẹ̀jẹ̀ tí mo ní gbogbo gbà ni mò ń bá yín sọ, ẹgbẹ́ inú yín dání. Ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ.
A ti gbọ́, a ti gbọ́.
A ti gbọ́ àbí.
A ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo ní ká ẹ ìta, ẹ wò, ẹ lọ jìnnà jìnnà.
A ti gbọ́, a ti gbọ́, a ti gbọ́, a máa lọ jìnnà, a ti gbọ́.
Màámi ti dé o, ẹ màámi ẹ ti dé o, ẹ ti dé o, ẹ ti dé o. Ẹ gbàgbé ẹ̀.
Téèyàn bá rìnrìn àjò tó jìgọ́, á kéré Èkó wálé.
Ẹ wo màámi, ẹ gbàgbé ẹ̀ jàre.
Wàhálà, kò sí wàhálà, a máa ṣe.
Wọ́n ní jẹ́ kéèyàn sọ̀rọ̀ tàbí wàhálà a máa ẹ ẹ ẹ ẹ ẹ.
Ìyẹn ti lọ, ìyẹn ti lọ. Ṣé ká máa gbìyànjú mi kan ni?
Màmá, a ti gbọ́, a ti gbọ́, màmí.
Ìyẹn ti lọ.
Like mother, like children.
Wàhálà, ẹ má ẹ fọkàn balẹ̀.
Nọ̀lánú ẹni pé tiwa báwo ni a ó yọ̀wọ́ rẹ̀ láwo. Sùrùmọ̀lọ́kànú ẹni bá fojú di wa ó fojú di kú. Bẹ́ẹ̀ léwa léwa ẹ ò lè bá wa, bẹ́ẹ̀ wá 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 ẹ ò lè rí wa. Ìran afẹ́fẹ́ kan ò ṣe é mú.
Ọmọbìnrin tó bẹ̀rù mi yòókù dà?
Ó ti padà lẹ́yìn wa tipẹ́.
Padà lẹ́yìn wa bíi ti bá ń gbé ló bẹ̀rù mi yòókù sí.
Ṣèbó ní ẹ̀yìn lẹ́ní kó máa gbé lọlé.
Gbé lọ lébi tí bá wá wọ́n jẹ́ gbà mí o, wọ́n ti gbọ́jà mi lọ, ó lè.
Ó lè bá wò.
Ó lè.
Sẹ́yìn ò dá mọ̀ tẹ́lẹ̀ ni.
Mo dáta ni mọ̀.
Ìwọ tó ní. Màmá, kí ló bọ̀ lọ́wọ́ yín?
Wọ́n gbẹ́rù mi ni.
Àwọn ti gbẹ́rù.
Afa afa.
Mo ti gbàjẹ́ lọ́wọ́ mi sọ pé mo ti jẹ́.
Ó yà ìjà wọ́n ti lé wa bọ̀, wọ́n ti lé wa bọ̀.
Ó ti lé wa kẹ̀, ó ti lé wa kẹ̀.
Ìyá ẹ̀ dà. Àwọn ọmọ yẹn kọ́. Màmá, bọ́tà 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 bọ́tà.
Ẹ bọ́ta.
Bọ́tà bọ́tà bọ́tà. Bọ́tà. Àwọn ọmọ yẹn dà. Ìyá ò lè lẹ́lẹ̀. Àwọn ọmọ yẹn lọ.
Bàbá ìjọ, wọ́n ti bàbá àwọn ọmọ tẹ̀ bí tẹ̀lé, àwọn ọmọ tẹ̀ bí tẹ̀lé bá àwọn ọmọ tẹ̀ bí.
Àwọn gbẹ̀wìrì tẹ́ bí tẹ́lẹ̀ bímọ.
Ẹni sọ̀rọ̀.
Bàbá yìí ti já fáwọn.
Kojú má rí.
Kojú má rí. Kojú má rí.
Ọgbà
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tí ìrókò bá dàgbà tán, ó lè má béèrè ẹbọ, ó lè má béèrè ẹbọ lọ́wọ́.
Mami, ẹ wojú mi. Mami. Mami. Mami.
Mo ní kékeré
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Mami, mami, mami. Mami, ẹ dìde.
ló yẹ ká ti pẹ̀ka ìrókò,
Mami ò sọ̀rọ̀. Bọ̀dá mi.
Torí tí ìrókò bá dàgbà tán, ó lè má béèrè ẹbọ.
Mami. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Mami.
Ó lè máa béèrè ẹbọ òwò. Ó lè máa béèrè ẹbọ.
Mami ò sọ̀rọ̀.
Ó lè máa béèrè ẹbọ lọ́wọ́.
Ṣé o wá rí nǹkan tí mò ń sọ fún ẹ báyìí? Ọkọ mi, díẹ̀díẹ̀ ládìyẹ máa ń wùyẹ̀. Àti kékeré dẹ̀ ni mọ́lé tí máa ń kọ́mọ rẹ̀ lẹ́sìn. Ká ní ìyá Fọpẹ́ òyà lábọ̀dé tó ń pariwo bí èmi ṣe ń pariwo, ó mà ṣeé ṣe káwọn ọmọ máa yàn jàgùdà. Àdúrà kékeré ó mà sàn ju garawa ìpè lọ. Ká gba nǹkan tí kì í ṣe tẹni, ká jálé onílé bó ti wà lẹ́yìn. Níbo ló ń gbèyàn dé? Òkú ìyá Fọpẹ́ tòkú ìjọba, àwọn ọmọ ló mà ti wá ya wèrè káàkiri. Ọkọ mi, ẹni bá jalè lẹ́kọ̀ọ́ tó dàrán borí, aṣọ olè ló dàbòrà. Mo ké tó o gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ.
Mummy, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà dẹ̀ promise yín pé láti èní yìí lọ máa change. Ṣé irun tí mo gbé sórí máa lọ gẹ̀, ìmúra mi ó máa change látòní lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an.
Èdùmàrè yé má jẹ́ n wáyé àìnípa o, má jẹ́ kí n fojú sunkún ọmọ o o o. Má ṣàwọn ọmọ mi lọ́mọ pàǹdọ̀rọ̀, má ṣàwọn ọmọ mi lọ́mọ ibú. Èdùmàrè yé má jẹ́ n ṣòwò àṣedànù o, má má jẹ́ kí n fojú sunkún ọmọ. Eh, eh, eh. Kí la wáyé fún? Kí la wáyé fún? Bá a bímọ ta ò jèrè wọn. Àní kí la wáyé fún? Kí la wáyé fún? Bá a bímọ ta ò jèrè wọn. A ò ní ṣàṣedànù láyé. A ò ní ṣàṣedànù láyé wa. Ewele, ewele, ewele. Sinúmọ̀lọ́mọ ọ̀gára ọlọ́ṣà ni wá. Àwa la lọ kó lóhun kígbe. Fèrè ń di ọ̀kẹ́. Àwa gangan ni gbé wiri. Tọ̀sán tòru la fi ń jagbà. Ẹ̀rù kò bá wá. Ẹ má ṣe tẹ́rí sí torí wípé ẹni tẹ́rí sí apá lórí. Ẹ mọ́ fojú di wá rárá. Kẹ́bọ̀rà mọ́ bàbá yín láṣọ.